Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fìrí, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé. Mo kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú ilé yìí. Mo kí wa pa kú déédé àsìkò yìí, àsìkò bójú ọjọ́ ti rí ẹ̀ẹ́dẹ̀ ọdún bí ó bó ló ti rí lọ́dọ̀ ti yín. Ẹ káàbọ̀ sí orí ètò ọ̀rọ̀ tó ń lọ tàárọ̀ yìí. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́ níbikíbi tẹ́ bá ti ń wò wá. Àwa wà ní ọ̀sán, dédé aago 12 gangan lọ́sàn-án la wà yìí. A sì ń prepare láti lọ kí jímọ̀. Gbogbo mùsùlùmí ayé káàkiri, mo kí wa pé Jumot Mubarak. Júmọ̀ tèmi kò ní jẹ́ àkímọ́ fún wa lágbára Elédùà ọba òkè. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan. Mo gbọ́ gbogbo ohun táwọn èèyàn kúkú sọ lánàá lórí ọ̀rọ̀ àwọn tí wọ́n pa ní àwọn ìgbèríko ní Kwara State, pàápàá jùlọ ìlú Ìgbàjà. Débi wípé gbogbo àwọn ọba tí wọ́n wà lérí àyẹ tó sá lọ Ìlọrin, tó sá káàkiri, tó ti dúró lẹ́kọ̀ọ́. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé n tó ṣẹlẹ̀ yìí, ó nídìí tó fi ṣẹlẹ̀? Ọkùnrin tí wọ́n pa yìí, kúlẹ̀kúlẹ̀ n tó ṣẹlẹ̀ ni pé àwọn Fúlàní wọ àdúgbò wọn, ṣẹ̀ṣẹ̀ ń wá bẹ́ẹ̀, tó jẹ́ pé balógun tí wọ́n pa yìí ní máa ń ṣàyà gbàǹgbà. Òun dàbí Ìgbòho ni, òun dàbí Ìgbòho. Ìdí nìyẹn tá a fi ń pariwo lánàá pé kí bàbá Tinubu bá wa fi Ìgbòho sílẹ̀. Kò sẹ́ni tó lè free Ìgbòho, Tinubu náà la lè pè, tọ́rọ̀ ní commander in chief. Tá bá dẹ̀ visit case Ìgbòho, a rí i pé ìfìyàjẹni ní case Ìgbòho. Kò ní ẹ̀ṣẹ̀ kínníkínní kan báyìí tíjọba àgbà yẹn lè kà sùn lẹ́tọ́ lè kà sí lẹ́sẹ̀. Ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ wọ́n ni pé ó ní kí Fúlàní yé pa Yorùbá mọ́, ó ní kí Fúlàní agbénipa kí wọ́n fi territory wa sílẹ̀. Ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ nìyẹn. Ẹni tó sì wà ń bẹ̀ gẹ́gẹ́ bí olórí jẹ́ Fúlàní. Tó bá jẹ́ Ìgbòho wà láyé, ó wà láround ní Nàìjíríà, irú arákùnrin Yorùbá ní àìrìnpọ̀ méjò níjọ méjò níyà, àìrìnpọ̀ ejò níjọ méjò níyà. Kódà kìnìún pàápàá gbà míì tí wọ́n bá rìn pọ̀, a máa fìyà jẹ wọ́n. Àìmọye fídíò láti rí lẹ́nujọ́ mẹ́ta yìí tó jẹ́ pé àwọn ẹfọ̀n tí wọ́n níwo gàgàrà gàgàrà àti àwọn àgbọ̀nrín, wọ́n ti ń ṣe àwọn kìnìún léṣe nísìn. Àwọn náà ti ní effrontery, wọ́n ti gbọ́n débi pé bí kìnìún kan tó bá ti rí pé kìnìún ẹyọ kan ni, bí báwọn ẹfọ̀n yẹn ṣe pọ̀ tó tàbáwọn àgbọ̀nrín yẹn bó ti nǹkan pọ̀ tó, òun máa target ẹyọ kan nù wọn pé tí n bá ti rí mú, ọrùn rẹ̀ ló ti máa mú. Ọrùn tóun fẹ́ mú yẹn, ìyẹn máa máa fi ìwo, ó máa máa fi kàn ni. Táwọn tó kù bá ti wá rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀, àwọn tó kù máa ń túká wá sá lọ ni. Ẹyọ kan yẹn nìkan ní tiẹ̀ bá bẹ́ẹ̀. Nísìn àwọn náà ti wá gbọ́n débi pé wọ́n máa jù mọ́ra wọn, wọ́n máa dúró débi pé ìta míì pàápàá wọn á máa pa kìnìún yẹn. Ètí ò bá kú nu wọn, ìwo aṣẹ́mọ lára àti lóríṣiríṣi fídíò bẹ́ẹ̀. Àwọn ẹranko ń kó àwa èèyàn bó ti yẹ ká ṣe ni pé tẹ́ ẹ bá papọ̀, ẹ lè ṣẹ́gun ọ̀tá tó ń bà yín lẹ́rù. Ọ̀tá tó ń bà yín lẹ́rù, ẹ lè ṣẹ́gun ẹ̀. Ṣùgbọ́n àwa Yorùbá ò ṣetán àti papọ̀. Tó bá jẹ́ balógun yìí, kí Ìgbòho wà láround, kówọn àti Ìgbòho jọ sowọ́pọ̀, àtàwọn míì àtàwọn míì. Ẹ wo, mo fọlọ́run ṣẹlẹ́rìí, wàláì àwọn alágbára sì wà lẹ̀ Yorùbá.
But individually lóníkálukú operate. Ẹnìkan bi mí léèrè lánàá pé, "Bàbá, kí ló dé tó jẹ́ kìdá Ìgbòho kó kán release Ìgbòho, kán release Ìgbòho lẹ̀ ń pariwo?" Ní reason tèmi yé mi. Ẹni tó understand ọmọ Yorùbá bí Ìgbòho, mi ò tí ì rí so far. Níṣẹ́ lọ́lọ́run fi ẹ̀mí Awólọ́wọ̀ sí Ìgbòho lára. Ó understand ọmọ Yorùbá gan. Ẹni tó sì lè coordinate Yorùbá tẹ̀mítẹ̀mí tí ò retí nǹkan kan, Ìgbòho ni. Ẹ wò gbà tí Ìgbòho wà láround, ẹ wo orú coordination yẹn. Ó dùn mí pé mi mọ̀ pé màá sọ̀rọ̀ débẹ̀, bá ti ní kọ́ wá àwọn fídíò yẹn sílẹ̀, kẹ́ ẹ wo bí Yorùbá ṣe máa ń tẹ̀lé Ìgbòho, pàápàá jùlọ ọ̀dọ́. Kẹ́ ẹ wo èrò àì mọ̀ pé yẹn lásán ó máa dẹ́rù bá Fúlàní pé lọ lẹ́nu yín kò tó báyìí. Irú nǹkan báyẹn, irú nǹkan bẹ́ẹ̀ yẹn, Fúlàní wọn ò bí wọn kú kí wọ́n sọ pé àwọn fẹ́ operate. Tó bá jòǹdó ló ń lọ lẹ́nìí, ó ti kú ọ̀sẹ̀ kan lẹ́tì máa rí multitude of crowd lóńdó. Njó bá wá fẹ́ wá yẹn gan, kódà Fúlàní gan máa ń mọ̀ pé ó tó èèyàn kan ń bọ̀. Bóyá ti ta ó dà pé tàkúrẹ́ ni rally Àkúrẹ́ tí Ìgbòho lọ ṣe. Buhari ò lè rí, kò lè rí convoy tó tó yẹn. Gbogbo ẹnu mi sọ. Á mi mọ̀ bá sọ̀rọ̀ débẹ̀ bá ní kan play ẹ̀ kẹ́yìn náà wò ó. Àtijọ́ yẹn níjọba ti mark Ìgbòho pé eléyìí a gbọ́dọ̀ tètè mú kó lọ́nà. Convoy yẹn le jù. Òun náà wá dúró sórí mọ́tò, ó wá dẹ̀rù jẹ̀jẹ̀ sí Fúlàní lọ́rùn, ó wá juwọ́ sí gbogbo ọmọ Yorùbá pé ẹ ká lọ, ó yá. Ẹni tó mọ̀ pọ̀ bí ọlọ́mọ òsì, ẹni tó understand ilẹ̀ Yorùbá bí Ìgbòho ó lójú. Ẹni fẹ́ farapẹ́ ló ní dandan kan fóun lówó kóun ò tó ṣe nǹkan kan, bó tiẹ̀ tí òun kò jẹ́ pé òun náà láwọn ọmọ ogun. Ẹ gbọ́ nǹkan tí Saheed Òṣùpá sọ ni. Ó ní eléyìí lọ́mọ ogun, ó tún ní sàábé, ikú bàbá ẹrú ikú. Ìgbòho òòṣà, eléyìí ní sàábé, ikú bàbá ẹrú ikú. Tó bá ti mọ̀ Gbòho ẹ̀, tó bá ti mọ̀ Gbòho tí mo ṣà bí bá ló ti Gbòho ṣá, tó bá ṣe fálà bá ló kọrin yẹn, because everybody rí i pé ń gbà yẹn, ah, ẹ gbọ́, kò sí ọ̀rọ̀ adékẹ́rù bá Fúlàní ni. Kírú Ìgbòho wà ń bí, irú ọmọkùnrin yẹn náà kò ní dájà yẹn jà pẹ̀lú ẹ̀ náà. Lẹ́yìn tí wọ́n pa máa yẹn, wọ́n gbé àwọn obìnrin mẹ́ta lọ nílùú Gbàjà yẹn. Àwọn Fúlàní kó obìnrin mẹ́ta lọ, ṣùgbọ́n orí kọ̀ọ̀kan yọ nínú wọn, ó escape, ó wá kù méjì. Ọ̀rọ̀ wa wá di alágbára tó ti ṣubú. Ọ̀rọ̀ wa ti dà bẹ́ẹ̀ báyìí. Fúlàní ti wá fún wa ní condition. Ó wà ṣe ò nílẹ̀ Yorùbá. Ó ní táwọn ẹbí àwọn obìnrin yẹn bá fẹ́ rí àwọn obìnrin méjèèjì yẹn o, kẹ́bí kọ̀ọ̀kan lọ mú 30 30 million wá. Àti wá wà ní mercy of the Fulanis. We are now at their mercy. Ó ti di ká máa rawọ́ ẹ̀bẹ̀ tí wọ́n báyìí. Ẹ jẹ́ tó wá fi kinní kan kún. Kò sí assurance pé tí àwọn ẹbí yẹn bá kó 30 30 million lẹ̀, Fúlàní á release wọn. Alhaja Ganiya, ṣe é rántí ẹ̀? Àtàbdùmúgìnì tí gbogbo ẹ̀yin tẹ̀ ń wò mí ìbá mi dáwó fún. Ṣé mọ̀ pọ̀ sì wà ní gbèkùn dọ́là lẹ́yìn over 120, 130 million àtoríṣiríṣi gift tán ti gbà. Ìjọba Nàìjíríà ò dá sí dọ́là, wọ́n ń fọ́ lẹ́rán wò ní. Àwọn Medical Doctors Association tí wọ́n jọ jẹ́ colleagues Alhaja Ganiya, wọ́n strike, wọ́n ṣe gbogbo, ìjọba ò dá sí. Wọ́n retí kan sọ pé wọ́n ti pa wọ́n. Ṣé tán bá fà àwọn ẹni yẹn gan lẹ̀, ṣán lè jo èèyàn mọ́? Almost a year, November sí ó máa pé year tán ti wà ní captivity.
Ìmí ló tó ti ṣẹlẹ̀ yìí o. Wọ́n ní táwọn ẹbí yẹn bá fẹ́ gba àwọn obìnrin méjèèjì, àwọn á gba 30 30 million. Ẹ wo bí tí Yorùbá bára wa. Ní bí ọ̀sẹ̀ 2 sẹ́yìn sóṣù kan sẹ́yìn, mo pa wá nítàn ohun táwọn bàbá wa ṣe sẹ́yìn, bí wọ́n ṣe kóra wọn jọ, tí wọ́n sọra wọn dọ̀kan. Mo tún fi gbogbo ẹnu sọ pé ní ilẹ̀ Yorùbá yìí, àwọn kan wà tán jálágbára, tán sì ń pàṣẹ, àmọ́ àṣẹ individual ni wọ́n ní lẹ́nu, kò sí collective. Mo rò pé Yorùbá ní ọmọ kì í bá pèlè yẹ kò ṣàṣọdá ni. Àwọn Fúlàní tá à ń sọ yìí, bá a bá ka ìtàn, ṣe bá a ti dáná fún wọn yárí, ṣàkàndéédé jíjọ́ kan aṣẹ́gun wọn ni? Rárá, àdẹ̀dẹ̀ nìkan dáa pé ọ̀yá ṣèbẹ́yìn Ọ̀yọ́ náà gbàlú yín, ọ̀yá Ọ̀yọ́ lọ́ máa dáràn. Rárá o. Gbogbo lógun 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 lẹ Yorùbá dára wọn jọ, wọ́n lọ fèsì Fúlàní lóṣogbo ni. Ṣùgbọ́n wọ́n ní coordinator, Balógun ìlú Ìbàdàn ló jẹ́ coordinator wọn. Tá a bá tí ì ní coordinator lẹ̀ Yorùbá, bí wo ní kálukú ṣe máa máa ṣagbára lábẹ́lẹ̀ ni. Mo sọ ìtàn Ẹ̀gbá àti àwọn ajẹ́lẹ̀ Ọ̀yọ́ nílùú Ẹ̀gbá, torí pé ọmọ Ẹ̀gbá wà separate, àwọn ajẹ́lẹ̀ Ọ̀yọ́, bí Fúlàní ṣe ń ṣe wá ìlà àwọn ajẹ́lẹ̀ Ọ̀yọ́ ń ṣe wá lẹ́gbàágbà yẹn. Àwọn ajẹ́lẹ̀ tàláàfin dà sílùú Ẹ̀gbá torí pé ó ti colonize Ẹ̀gbá, báwọn Fúlàní ṣe colonize wá sí. Wọ́n á pa ọmọ Ẹ̀gbá lọ bó ṣe wù wọ́n, wọ́n á bá wọn sùn, wọ́n á gbé wọn, wọ́n lè fi mí ìránṣẹ́ sáláàfin, oríṣiríṣi bẹ́ẹ̀. Wọ́n gbé obìnrin jọ gbéyàwó ẹ̀. Thanks to ọmọ Ẹ̀gbá tó tiẹ̀ tó wá lọ ti ṣe fídíò ẹ̀ síta ń sìn, Abdulateef Adédìméjì, ó ti ṣe Lísàbí síta. Ẹni bá wo story yẹn á rí i pé mo fún 90%, ó lè má gba 100% bẹ́ẹ̀ tó gba 90. Ọgbọ́n lèèyàn fi ń ṣẹ́gun, ọgbọ́n là fi jagun. Fúlàní ṣọ́ wa ni wọ́n play game fún wa. Ìgbódẹ̀jà alájẹbánu làwọn tí tá a fi ṣaṣíwájú, àwọn tá a tì síwájú, tá a ní kán máa ṣe olórí wa, látòrí ọba dórí ìjòyè. Mi ò reserve apology sí anybody, torí tó bá yẹ pé oníkálukú gbégbèsè ìgbà tí Ìgbòho dìde ńgbà yẹn ni, wàláhì, mo tó tún sọsẹ́, kò ní burú tó ìfúnlẹ̀ Yorùbá àní dẹni tí wọ́n á máa jí gbé tá máa béèrè ransom.
Mo kí yín wípé ẹ káàbọ̀ síbi àyè ìgbafẹ́ Westgate Resort lórílẹ̀ Florida nílẹ̀ Amẹ́ríkà. Níbí yìí gangan láti ń dúró dè yín láti pèsè ìsinmi aláyọ̀ fún yín. Láàrin gbùngbùn ìlú gangan láṣàgbékalẹ̀ rẹ̀ sí gbọ̀ngàn ìtura Westgate Resort gangan ní fèrèsé fún ìsinmi aláyọ̀ fún ìwọ àti mọ̀lẹ́bí rẹ̀. Kó o kàn jí sáyé, kó o sì bára rẹ̀ nínú àyè ìgbafẹ́ yìí tó wà ní Florida, kó o wá jẹ̀gbáládùn aláìlẹ́gbẹ́ pẹ̀lú ìwòran ayọ̀ aláwòdámi ẹnu, kó o sì ní ìrírí aláyọ̀ tí ò ṣeé gbàgbé. Kó tiẹ̀ wá jìnnà rárá sí àwọn gbajúgbajà àyè ìgbafẹ́ bíi Walt Disney World, Universal Orlando Resort àti Sea World. Níbí yìí ni àlá ìgbádùn ayé tí ìwọ àti mọ̀lẹ́bí rẹ ti ń pòǹgbẹ fún fìkàlẹ̀ sí o. Ẹ̀yin náà wo àyè ìlú ẹwà, ẹ tún wá ní ìrírí ìtura bá a ṣe ń ṣara àwọn àlejò lọ́jọ́, ààyè tó tẹ́jú rẹpẹtẹ tó sì kún fún oríṣiríṣi àwọn irinṣẹ́ ìgbàlódé fún ìwọ àti àwọn olólùfẹ́ rẹ láti sinmi gbafẹ́. Ẹ tún wo oríṣiríṣi àwọn àràmọ̀ǹdà oúnjẹ nílé oúnjẹ ìgbàlódé wa. Ilé ìgbafẹ́ Westgate Resort ló wà ní kápá gbogbo ẹ̀ fún ọ. Kìkì wípé kó kàn gbẹ́mìí tẹ ìrírí aláyọ̀ ìgbádùn ara ẹni tó wà fún ọ. Ìgbádùn yìí yóò wá bẹ̀rẹ̀ ní kété tó bá ti dé àkàtà wa títí dìgbà tó bá ṣetán láti fọ̀dọ̀ wa sílẹ̀. Ojúṣe gbogbo àwọn akọ́ṣẹ́mọṣẹ́ òṣìṣẹ́ wa ni láti rí wípé o jẹ̀gbádùn, ó sì tún ní ìsinmi ayọ̀ pẹ̀lú oríṣiríṣi àwọn nǹkan ìgbàlejò tá a ti ṣe lọ́jọ̀ kalẹ̀ fún ọ. Kí wàá ló tún wá ń dúró de o? Gbìyànjú láti ṣètò ìsinmi rẹ báyìí o, kó o sì wá túra ní Westgate Resort tó wà ní 7700 Westgate Boulevard, Orlando, Florida, nílẹ̀ Amẹ́ríkà. Gbìyànjú láti gbàyè sílẹ̀ lónìí kó wá sílẹ̀kùn ìgbádùn tó wà ní Westgate. Láti wá gbàyè sílẹ̀, o lè pe nọ́mbà yìí lẹ́sẹ̀kẹsẹ̀: +216 233 4478 tàbí 440 703 0042. Pabambari ẹ̀, ẹ̀dínwó tún wá wà tó bá lè lo kóòdù yìí o: 56284731744. O tún lè kàn sí wẹ́bsáìtì wa, westgateresort.com. Westgate Resort, níbí yìí nìrìn àjò ìgbafẹ́ rẹ ti bẹ̀rẹ̀.
Ẹ káàbọ̀ padà. Gbogbo ẹ̀yin tí ẹ bá wà ní Florida ní Amẹ́ríkà, Westgate Resort Hotel, òun náà ni kí ẹ máa lọ. Ẹ̀yin tẹ́ bá fẹ́ lọ sí Florida láti Nàìjíríà àbí láti ibikíbi káàkiri ayé, ẹ lè dé sí Westgate Resort Hotel. Nọ́mbà tẹ́ ẹ rí níbẹ̀ yẹn, òun náà ní nọ́mbà WhatsApp wọn. Ẹ lè pè wọ́n, ẹ lè bá wọn sọ̀rọ̀. Ẹ pè ẹni tó ní gangan direct, òun ló ní nọ́mbà yẹn. Ọmọ Nàìjíríà wa, ọmọ Yorùbá wa náà ni wọ́n, ara àwọn ọmọ wa tí wọ́n ṣoríire nílùú òyìnbó ni. Westgate Resort ẹ o, ibi ilé ìgbádùn tẹ́ ẹ lè dé sí l'Amẹ́ríkà ni. Lẹ́ni ó ti wá dàṣà fún Fúlàní, wọn á wá ẹjọ́ ọmọ Yorùbá mélòó ló lọ gbé wọn nílẹ̀ Fúlàní tó béèrè ransom? Ṣọ́ọ̀tì ẹ̀bí yín kú, ẹ tí ẹ gbọ́dọ̀ dọ̀rú ẹ̀ wò bẹ̀tà wọn. Lẹ́nìí wọ́n sọ wá di ẹdìyẹ tí wọ́n ń kó lásìkò tó wù wọ́n. Inú àgọ́ Fúlàní la wà sí. Ẹni tó kó lórí dorí ẹ̀ la wà. Ẹni tí wọn ò bá rí gbé, ó kú oríire ni. Ẹ̀tọ́ bá ti gbé, kó mọ̀ pé ìdá kóhùn dágbére fáyé tàbí kóhùn di onígbèsè, torí wọ́n á make sure pé wọ́n jẹ bí ẹ̀rùn kan tó filẹ̀, tó bá ní lọ́kì tó bá filẹ̀. Àìmọye tán ti pa lẹ́yìn tán ti gba tán gbẹkú gbẹja tán bí ẹbọ. Tí Lísàbí ò bá lo ọgbọ́n orí pé báwo lòun ṣe fẹ́ unite àwọn èèyàn wọn, ó kọ́kọ́ identify problem tá a ní nílẹ̀ Ẹ̀gbá, pé bá a ṣe lálágbára tó, tá a lákìkanjú tó, wọ́n ò cooperate ló fà á. Ó wá dá nǹkan tí wọ́n á fi cooperate sáàrin wọn, ó láwọn á máa ṣàárò. Òyìnbó ní to fail to plan is to plan to fail. Èèyàn máa ń plan ni. Ìgbòho plan, unfortunately Fúlàní tètè get ẹ̀, wọ́n tètè mú kó lọ́nà. Ó dẹ̀ easier fún wọn láti mú kó lọ́nà torí pé àwọn tó dó lórí wa ò rí bí Ìgbòho ṣe rí. N táwọn rí náà ló kàn wọ́n, n táwọn mọ̀, táwọn ń wò, tí wọ́n ń rí tó ń kọ́ sí wọn lẹ́nu yẹn làwọn ta sí. Wọ́n ò wo gbogbo kí ní aburú tó ń ṣẹlẹ̀ lábẹ́ wọn. They don't have time for that. A kàn pariwo Tinubu ni. Wàláì, táwa Yorùbá ò bá ti get ara wa together together, bó ṣe wà láti kọ́ṣe náà ni ó máa rí láíláí. Wàláì, torí pé ìjọba Yorùbá ló wà bẹ́ẹ̀ sí i lọ̀rọ̀ rí báyìí. Bá a bá ṣe rọ̀gọ̀rọ̀gọ̀ báyìí, tọdún 8 ẹ̀ bá lọ pé pẹ́rẹ́ tí a tètè wá bí gbà, tọrọ wa ò níyanjú, ṣé Fúlàní ló máa bá a fìyanjú sí? We are back to school, àwọn àpadà sóko ẹrú nìyẹn. That is why I have been crying, crying, crying all the while. Ṣé rí nǹkan tó ń kán sí wa lẹ́nu yẹn, kò jẹ́ káwọn àgbààgbà wa rí wo, wọ́n rí wo mọ́. Gbogbo tá à ń sọ́jọ́ ló dàbí pàǹkà poem létí wọn. Kíní ìwọlé sápò gangan, ìbá má ṣe bẹ́ẹ̀ ni. Kì í ṣe Júdásì tó jọ̀rẹ́ Jésù ló ta Jésù lọ́gbọ̀n fàdákà jáde ni. Kí ló wá ní Yorùbá náà ṣe ń sìn? Kí làwọn àgbààgbà Yorùbá ṣe ń sìn? Ìbáwọn náà ta Yorùbá jáde ni, àbí ṣe kọ́ náà tàgbò? Kí gbogbo àgbààgbà Yorùbá láwọn ò mọ̀ ń pa bọ́n ṣe wá gbégbò tọ́ọ̀bà mọ̀ pẹ̀, kí ló dé tí wọn ò sọ̀rọ̀? Ó dá mi lójú gbangba pé tó bá yẹ gbàrà tí wọ́n gbé Ìgbòho yẹn kọ́ ní dìde, kálàfin tẹ̀lé, káwọn lọ́balọ́ba tó kù tẹ̀lé, kọ́ lọ bá governor state kọ̀ọ̀kan. Ẹ̀yin governors wà lẹ̀ Yorùbá, chance lélẹ́yà àgbà o. Báwọn lè rọ gbogbo wọn lóyè tán at the same time? Kò possible. Tí gbogbo àgbà Yorùbá cooperate papọ̀ pé rárá, ọmọ wa ni ẹ bá fi sílẹ̀, àgbà ìtẹ́ ṣe kọ́ kọjá sàbújá lọ bá Buhari. Buhari ṣerú ẹ̀ fún Ọbásanjọ́. Buhari did the same thing, ó kọ́ àwọn ọba yẹn lẹ́yìn, ó dẹ̀ síwájú, ó lọ bá Ọbásanjọ́ lásòrọ̀. Ẹ lọ wo history lórí àwọn ọmọ wọn tí wọ́n ó ti di lọ bá Ọbásanjọ́ ni. Ẹ̀ta wọn tí wá ń kọ́ kí náà ṣe wọ́n oníkálukú fọwọ́ lẹ́rán. Ó ti bú wa, Ìgbòho ti sọ̀rọ̀ sí wa, kò mọ̀rọ̀ sọ fẹnu wúgẹ́ẹ̀tì olóníkálukú sọ. Ntọ́mọkùnrin yẹn wá ń jà fún lánàá tó fi di pé ó ń bú wa, ó dúró bí ẹni wúgẹ́ẹ̀tì, ó ṣe gbogbo ẹ̀, ṣé kò wá ṣẹlẹ̀?
Inú mi wá dùn pé kò dúró lórí mẹ̀kúnnù nìkan, wọn ò tún pa àwọn ọba wa lé mọ́. Làwọn ọba sá kàbàkàbà yẹn ń sìn. Ẹ lọ wo gbogbo ìlú Gbàjà, wọn láwọn ọba ti sá lọ. Àtàwọn gbèríko gbèríko káàkiri Kwara, àwọn ọba ti sá lọ. Ọba Yorùbá nìkan dẹ̀ ló affect. Ibi táwọn Fúlàní ti ṣe olórí wọn débẹ̀, wọn débẹ̀. Definitely very soon they are claiming Kwara State completely. Ìwọ́n ti ẹ̀sìn fáwọn ọba kọ̀ọ̀kan lẹ̀ fún ilẹ̀ ṣe ń sọ pé ilẹ̀ Yorùbá ni. Nísìnyí wọ́n bá claim everything pátápátá, ẹ sọ̀rọ̀ kárí yìí. Wọ́n ti ń bọ̀ ń bẹ̀. Ṣé bámọkùnrin yẹn sọ tó àgbọ́ ni? Ẹ ish. Òun ní ìbá wà nípò Lísàbí tí ìbá bá wa coordinate àwọn tó kù. By now, formidable team nílẹ̀ Yorùbá ní ò bá ti form. We could have formed formidable team bí ti Lísàbí ṣe ń gbà yẹn. Lísàbí ní kọ́kọ́, àìmọye àwọn heroes and heroines bẹ́ẹ̀ káàkiri ilẹ̀ Yorùbá tí wọ́n perform brilliantly. Kò sí tó jẹ́ kó succeed o, torí pé àwọn tó kó sídìí, gbogbo wọn cooperate pẹ̀lú wọn, àwọn ọba wọn dẹ̀ cooperate pẹ̀lú wọn. Ẹ̀yin gbọ́ káláké tako kó tako Lísàbí nígbà tó bẹ̀rẹ̀ ni? Rárá o. Gbogbo wọn help ẹ̀, wọ́n cooperate pẹ̀lú ẹ̀, ṣùgbọ́n gbò ṣẹ́gun làwọn tí wọ́n já òbílẹ̀jẹ̀ lábẹ́lẹ̀ tó ti lọ lọ kó bá tó fi di pé wọ́n pa sígbó Lísàbí tó ń parọ́ kó wọlé. Ọ̀rọ̀ ṣe sọ fìtílà fìtínà bá kú. Yorùbá pẹ̀lú kèéta, àwa àti ẹ̀ ọgbọọgba ni wá. Olóore wa làwa máa ń kó bá ń gbogbo ìgbà. Ṣebí Yorùbá ló set up fún Ìgbòho. Wọ́n sànà wábẹ̀, àwọn tó wábẹ̀ tí wọ́n rí wọ́n ní wọ́n ń pọ̀fọ̀. Ṣé Yíbò ló ń pọ̀fọ̀ àbí Fúlàní? Fúlàní mọ ìta wífọ́gbọ́ lọ gbọ́ngbọ́, ìta wífọ́gbà lọ gbàgbà. Fúlàní mọ̀ yẹn. Fúlàní á pọ̀fọ̀ fluently pẹ̀lú Yorùbá. Ṣèbáwọn tó jọ lọ náà sọ padà sọ fún wa pé DSS mẹ́jọ péré ló wá bẹ̀, àtẹ̀fà ọlọ́pàá àtàwọn àmì ńgbà tí ò sí bí ó ṣe mọ iye àwọn tó wá bẹ̀. Àwọn ọmọ Gani Adams àkúrí lórí tẹ́lì ibi tó ti ń sọ lójú gbogbo ayé. Ó wà lórí platform wọn bẹ̀. So àìrìnpọ̀ méjò ló ń jọ méjò níyà. Arákùnrin yẹn single-handedly ó fèsì àwọn Fúlàní, ó ti ṣẹ́gun, ó ti ṣẹ́gun, ṣùgbọ́n omi pọ̀jọ̀kà lọ lọ́tẹ̀ yìí. Ọ̀rẹ́ mi kan ó ń sọ lánàá pé kódà ó lọ́wọ́ àwọn ọba nínú bọ́n ṣe pa máa yẹn. Bó tiẹ̀ ti wòye pé mi fẹ́ gbàgbọ́, ó ló lọ́wọ́ àwọn tí wọ́n mọ̀ dáadáa nínú tọ́jú lórí inú ìlú yẹn tó fi pa máa yẹn, wọ́n set up fún ni. Tó bá jẹ́ bẹ́ẹ̀, ẹ bó ló àwọn ònù kọ́ máa káwọn náà máa bá yí. Èyí tí wọ́n ṣe yìí, ẹ má rò pé Fúlàní jáwọ́ o. Tán bá gba 60 million lórí àwọn méjèèjì yẹn tán, wọ́n tún sì ń padà bọ̀, wọ́n á tún wá gbé mi. Àwọn ajédé ni wọ́n, wọn kì í jẹ́ ẹ̀kọ́kọ́ dáwọ́ dúró. Àfi kí gbogbo ilẹ̀ Yorùbá pawọ́ pọ̀ ká gbára wa sílẹ̀. Ẹ lọ wo sórí ogun Jálumi. Àfìgbà tí gbogbo Yorùbá parapọ̀ náà tó gbara wọn lọ́wọ́ Fúlàní. Ojú padà ti Fúlàní gbẹ̀yìn ni. Victory báyìí lọ́kọ́ fi bẹ̀rẹ̀ bọ́n, torí pé Yorùbá ò discriminate láàrin ara wọn, kò sí ẹlẹ́yàmẹ̀yà. Ìjẹ̀bú parapọ̀ mẹ́gbàá, Ẹ̀gbá parapọ̀ mọ́bàdàn, Ìbàdàn parapọ̀ mọ́yọ́, Ọ̀yọ́ parapọ̀ mọ́ṣogbo. Wọ́n wá fi Ìbàdàn ṣe olórí wọn. Ibẹ̀ làwọn ọmọ bíi iná àtàwọn balógun gbogbo wọn kóra wọn jọ ni wọ́n fi ṣẹ́gun. Yorùbá a lè dájagun lẹ́nì kọ̀ọ̀kan pé ìwọ lọ, ìwọ máa lọ. Rárá o, èyí ó cooperate papọ̀ ni, èyí ó jẹ́ coordinator papọ̀. Ẹnìkan wà tó lọ máa ń dáyàn sọ́tọ̀ tó máa jẹ́ òun lọ́lọ́ máa fi iṣẹ́ yẹn rán, tó máa jẹ́ coordinator. Ẹ̀tọ́ lọ ń gbé dìde ń sìn ó ní Ìgbòho. Àwọn ọmọ Ògbómọ̀ṣọ́ pè mí pé mi ò parí story Ẹlẹ́mọ̀ṣọ́ tí mò ń bá lọ lánàá.
Mo rò pé mo parí ẹ̀ ni wọ́n ní mi ì parí ẹ̀. Mo parí ẹ̀, wọ́n ní rárá tó. Ẹ̀yin náà wo story Ògbórí Ẹlẹ́mọ̀ṣọ́ tí ìlú Ògbómọ̀ṣọ́ fi ń jó Ògbómọ̀ṣọ́ lẹ́nu. Ibi tí wọ́n dá ìlú Ògbómọ̀ṣọ́ sí yẹn, igbó Ẹlẹ́mọ̀ṣọ́ ní tẹ́lẹ̀. Inú igbó tí ẹni sọ̀rọ̀ ẹ̀ díwìn, èèyàn ní o, ṣùgbọ́n ó sọ̀rọ̀ ẹ̀ díwìn, ó lọ dúró sínú igbó yẹn, ó wá pa kúkúrú, pa gúngùn. Ẹni lóko ò ní dóko, ẹni lodò ò ní dódò. Gbogbo ọdẹ tó dẹ̀ lọ pátá tí wọ́n láwọn fẹ́ lọ pa ni wọ́n àlọ́ wọn náà rí, wọn kì í rábọ̀ ọ̀ǹtí tí Ṣọ̀ún Ògúnlọlá fi débẹ̀, tó fi dé Ọ̀yọ́, ló gbàṣẹ lọ́wọ́ Aláàfin. Mo máa ń gbọ́ ń pa ẹ̀, ẹ jẹ́ kí n lọ bá a. Coordinator kan lọ́lọ́run máa rán, ló máa gbé dìde. Ìwọ lọ coordinate àwọn tó kù. Ó yá, mo fagbára sí ẹ lára, ẹ lọ ṣẹ́gun. Táwọn lọ́balọ́ba, ìjòyè ìjòyè, àwọn àgbààgbà tó bá ti cooperate pẹ̀lú coordinator yẹn, kò ní ṣàṣeyọrí. Ó nídìí àṣẹ látòkè, ó nídìí blessing látọ̀dọ̀ àwọn olórí. Gbogbo olórí ló gbọ́dọ̀ acknowledge Ìgbòho. Tá a bá sì rẹ ní sì ń kùn sí nínú àwọn olórí, ẹ lè ṣàṣeyọrí ilẹ̀ Yorùbá. Kì í ṣe pé mo ṣe pé torí pé ẹni Ọlọ́run bá fi ṣẹ́ rán, òun lọ́lọ́run máa ń rán. Ẹ gbóbe ni ó ní ẹni tọ́lọ́run bá fẹ́ ló máa ń yàn. Ẹni tọ́lọ́run bá rán, ẹni tó nífẹ̀ẹ́ sí ló máa ń rán. Ìgbòho lọ́lọ́run fi iṣẹ́ yẹn rán, lọ gba àwọn èèyàn mi sílẹ̀ lọ́wọ́ Fúlàní. Bẹ́ẹ̀ tí in as much táwa tọ́lọ́run rán sí ò bá ti ready láti acknowledge ẹ̀, Ọlọ́run wò wá báyìí. Fúlàní wá ń dà wá ríboríbo bí ẹni dá màálù. Ká máa bá ní, ká máa bá yín nìṣó náà, ká máa bá yín nìṣó náà. Ẹ wo àwọn bàbá ṣe ń sáré kàbàkàbà, àwọn bá dẹni sá kúrò láàfin. Ẹni gbọ́dọ̀ ti dójú ẹ̀ fún wa nílẹ̀ Yorùbá. Kò sí nǹkan tá a need ju cooperation lọ. Aláwọn tó fọ́nká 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 yẹn, a ní wọn láàfà, a ní wọn pásítọ̀, a ní wọn láwọn ẹlẹ́sìn kan àbáláyé tó ń já lágbára lágbára. Níbi tí ẹlòmíì gbóná dénú àfà sáà ìtókùkílẹ̀ ṣú yìí, nínú ẹ̀rùn ó lè sọ fọ́lọ́run pé Ọlọ́run rọ̀jò, òjò adẹ̀ máa rọ̀. Níbi súnmọ́ Ọlọ́run dé, ṣe bá gbára kan nìyẹn. Nínú pásítọ̀, aláwọn tó lè fi sáàmù jagun, ṣe bá gbára kan nìyẹn. Bẹ́ẹ̀ náà ni nínú ẹlẹ́sìn kan àbáláyé. Àníṣe látijọ́ àwọn bàbá wa máa yìnbọn sí kùkùté igi tó gé kù, wọ́n á dẹ̀ dárúkọ pé mo ti pa kìnìún, wọ́n á dẹ̀ lọ gbé kìnìún yẹn lábẹ́ lára igi yẹn. Kí ló wá ṣàwátì sìn? Irú wọn sì wà bẹ̀tán fọ́nká ni. Ẹni tó lè coordinate wọn bí n tó ti ṣe tẹ́lẹ̀ tá a ti rí Ìgbòho ni. Ṣùgbọ́n kí náà ṣe? Wọ́n ti ti pa mexile. Kò wá sí báwa ṣe lè pariwo tó, Tinubu ò ní dáhùn. Ṣùgbọ́n ṣe báwọn kan náà yan Tinubu síbẹ̀, àwọn kan lọ́lọ́ ń lò láti gbé débẹ̀. Kí ló dé tí gbogbo wọn yóò panu pọ̀ kí wọ́n lọ bá a? Ọ̀gbẹ́ni ó ní ẹ̀, ọ̀gbẹ́ni ó ní ẹ̀, tí ẹ̀ mélòó, tí ẹ̀ méjì ẹ̀ tó bá dó ní tó sáìn pẹ̀lú àwọn Fúlàní pé kọ́mọ wá sì máa gbé exile lójú wá ń sìn. Tó bá jẹ́ lóòótọ́ ló acknowledge wa gẹ́gẹ́ bí àgbà, ó yá, unsign ẹ̀, release Sunday Igboho sí. Ó lè ṣe lábẹ́lẹ̀ fún wa o, kó má broadcast ẹ̀, but a fẹ́ kó gba permission, kí permission yẹn wá fún kó gba anywhere wọ Nàìjíríà láì dẹ̀ sí security kan tó máa sọ pé báwo ni tiẹ̀. Ẹ wá jẹ́ kán ṣe bẹ́ẹ̀ fóṣù kan, kì í ṣe tọ̀rọ̀ ẹnu. Tó bá lè ṣe bó ṣe ń ṣe ń gbà yẹn, tó tún rí àyè ṣerú ẹ̀ sí, ẹ rí bí Fúlàní ṣe bà ẹ́ Fúlàní for where? Dem go run kabakaba as soon as, ẹ̀yin náà ẹ wò ó, as soon as tí wọ́n lọ sílé Ìgbòho, tí wọ́n lọ dọ̀yà ha yẹn, kí ni Fúlàní ṣe? Wọ́n kọjá sí gàngàn, wọ́n pa bótò sáwọn gàngàn lára, wọ́n lọ retaliate. Ohun tó ṣẹlẹ̀ sí Wákìlì àtàwọn ọmọlẹ́yìn ẹ̀, wọ́n lọ retaliate. Ẹjọ́ Wákìlì ẹ̀gbọ́n kọ̀ọ̀kan mọ́dọ̀là ń gbò dáwọn náà wà nípò gbà yẹn.
Àwọn ní ó lè bí ṣe ń sọ só yẹ kí Fúlàní ká tún worst débi pé wọ́n á tún máa béèrè, wọ́n wá gbé èèyàn nílùú, wọ́n tún 30 30 million. Mò ń bọ̀, torí àlè ráwọn tó máa sọ pé bàbá gbàgede rọ́ ni. Mo fẹ́ parọ́ yẹn fún wa dáadáa ni o. Mò ń bọ̀. Ok, kidnappers demand 30 million to free Kwara women. Kidnappers of two Kwara women have demanded the sum of ₦30 million as ransom for each of the women, as ransom payment. The women were abducted in the early hours of Sunday in Igbaja, Ifelodun Local Government Area of Kwara State. Three women were said to have been abducted in the community by some gunmen suspected to be itinerant herdsmen on Sunday. Itinerant herdsmen. However, one of the women was reported to have escaped, leaving two women who were believed to have been taken to the forest. The chairperson of Ifelodun Local Government, Femi Yusuf, told Punch Metro in an interview on Thursday that the kidnappers had got in touch with the families of the two women, demanding payment of ₦30 million each before they could be set free. Ẹ gbọ́ báyìí, wọ́n tẹ̀ tí. Yusuf, who said that the efforts were being made to comb the forest to locate the women and their abductors, said that both the state and local government are making effort to free the two women. He said, "The information I received from the families of the victims is that the kidnappers are demanding payment of ₦30 million each before they could be released. Right now, soldiers, police and local vigilante in the local government are in the forest searching for the two women and probably the kidnappers." Ẹ gbọ́. Ẹ ti gbọ́ báyìí, n tá a dẹ̀ wà nú ẹ̀ sí nìyẹn. Kán wá, kán gbá àwọn èèyàn wa, kán dẹ̀ máa béèrè owó, wọ́n á dẹ̀ ṣe gbé. Ṣé tàwọn eléyìí lákọ̀ọ́kọ́ ni? Ta eléyìí kọ́ lákọ̀ọ́kọ́ láti gbé wa bẹ́ẹ̀ ti rí i pé àwọn sùfàyò là eléyìí wọ́n á gbé wọn, á dẹ̀ sanwó. Ẹ máa wò gbogbo ìtàn sọ fún wa yẹn pé sójà àtàmì àtọlọ́pàá àti mọ̀tẹ́kùn, gbogbo wọn wà nínú igbó garaje ni o. Wọ́n á ti máa sọ fáwọn ẹbí yẹn lábẹ́lẹ̀ pé tẹ́ ẹ bá nífẹ̀ẹ́ ara yín, ẹ lọ sanwó yẹn o, otherwise ẹ máa lose àwọn èèyàn yín o. Wọ́n á ti máa sọ bẹ́ẹ̀ fún wọn. Àṣé mi ò gbọ́ sọ̀rọ̀ sọ bẹ́ẹ̀ fáwa rí ni. Wọ́n sì gbọ́ rẹ̀ mi tán ó dà ara wọn ní pólísì, ọlọ́pàá ni. Eré sọ fún wa ni pé ẹ̀yà wá bẹ̀ ṣe máa iye tán tún béèrè yẹn, ẹ̀yà wá bẹ̀ ṣe máa san. Wọ́n dìdí sí wa gbẹ́rẹ́ pàkọ́ wẹ́ àwọn máa ṣe tiwa, ṣùgbọ́n ètò dáa jù ní kẹ́ ẹ. That is Nigeria. Bí tá a bára wa dé ilẹ̀ Yorùbá nìyẹn. Ta ló ń jọmọ apẹ̀rin níwájú ọmọ apààyàn? Ta ló ń jọmọ akúwárápá wájú ọmọ akúyanyan? Tó bá jẹ́ pá a mọ̀ wọn ara wa, ká cooperate ni, ká wá lóní, ká lẹ́nìkan tá a fi ṣe olórí tó máa jẹ́ chief coordinator. Wàláì, by now, ẹ̀yin náà ẹ wo bí Fúlàní ṣe ń gbèjà ara wọn. Wọ́n ń pè nìkan ní Abba Kyari, wọ́n ya mọ̀ọ́mọ̀ tí mọ́lé Nàìjíríà. Kí ló dé tí wọn ò gbà láyè kó lọ Amẹ́ríkà? Torí pé ìjọba Fúlàní ló wà lórí oyè. Kódà Amẹ́ríkà tó rán convoy wá pé kí wọ́n máa gbá Abba Kyari bọ̀, kóun náà wá ṣẹ̀wọ̀n bíi tọmọ Yorùbá ṣe ń bẹ̀ tó ń ṣe hush puppy. Wọ́n jọ ṣẹ̀ṣẹ̀ ni. Fúlàní ṣíǹdẹ̀ wọn ò gbà kan gbá Abba Kyari lọ, wọn ò gbà kan gbé lọ. Ó tún ṣèmí, ó tún ṣèmí, ìtò wá ṣe láàsì ló di pé gbogbo ayé mọ̀ lọ́sẹ̀ wá fi bojú àtìmọ́lé rọ́kan. Ó sì wà tán fún ní bí holiday bí ọ̀sẹ̀ 3 kó wá sìnkú bàbá ẹ̀ bí ìyá ẹ̀ ní, kó tó tó padà sóstẹ̀ tó wà, torí ẹ̀ gbàgbé àyàn sí lẹ́wọ̀n. Ìjọ wo la Yorùbá fẹ́ gbọ́n? Ọjọ́ wo la fẹ́ cooperate? Ẹ jẹ́ ká lọ kàwé àwọn alágbára, ká wo báwo náà ṣe coordinate ara wọn.
Báwo ni wọ́n ṣe ṣẹ́gun? Yorùbá ní ohun kan báyìí la gbé ń fọ̀, òdídẹrẹ́ nìkan ló ń ké tiẹ̀ ní mẹ̀yàmẹ̀yà. Ohun kan náà làwọn tí wọ́n máa ń ṣẹ́gun yẹn ni wọ́n máa ń fọ̀. Cooperation ló máa ń fà tán fi ń ṣẹ́gun. Ẹ̀yin inú ẹ̀ wà Àfọ̀njá tó dá ṣe tiẹ̀, Fúlàní padà fi ọfà pàgbẹ́yìn ni. Kò sí ní tó fìyà jẹ wá lẹ̀ Yorùbá yìí ju pé a mọ bí tá à ń lọ, a dorí kànáà bì kan náà, ìrònú wa ò papọ̀. Àwọn kan rò pé àwọn gbọ́n jà wá tó kù lọ. Àwọn kan fi àgbà tiwọn, wọ́n fi ń ṣòṣèlú. Ìdí òṣèlú làwọn jókòó sí. Whatever tí wọ́n bá ṣe, torí òṣèlú ni. Ẹ wo Sowore. Ṣé Sowore fẹ́ sọ fẹ́mi pé ìfẹ́ ọmọ Yorùbá lòun ní tóun fi ń jàjà tóun jà ẹ̀? Rárá o. Ìfẹ́ kóun náà lè débẹ̀ 2027 ni. Ó bá wò mí kó já mi rọ́. Mo ṣe nífẹ̀ẹ́ Délé Fárótìmí tó, kò torí àwa Yorùbá jà o. Ó ń torí LP jà, torí member wọn ni ní LP. Tó bá jẹ́ LP ló wà bẹ́ẹ̀, ẹ ní gbóhùn Délé Fárótìmí, kò ní sọ̀rọ̀, kò ní against ìjọba tó wà ń bẹ̀. Ká ní pé Òbí ló wà ń bẹ̀. Bó bá dẹ̀ jẹ́ AAC tí Sowore dálẹ̀, ká ní Sowore ló wọlé ni, ẹ ní rí any strike action kankan, ẹ ní rí any protest látọwọ́ àwọn èèyàn ẹ̀ bí tóun náà ṣe tó lídìí. Sópò táwọn yẹn ṣe propaganda òṣèlú ni. Ẹ rẹ ni tí ò belongs to any party tó sàsọ pé láṣẹ ilẹ̀ Yorùbá gbọ́dọ̀ gbòmìnira, ẹni ṣe tẹ̀lé nìyẹn, tí ń ṣe Sunday Igboho àti bàbá Bánjí Akíntóyè. Ẹ worú bàbá yẹn, nítorí pé ó nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá. Òun nìkan la rí nígbà tán tí nǹkan tó ṣẹlẹ̀ sí Ìgbòho ṣẹlẹ̀ sí. Bàbá yẹn ni bó kọ̀ràn yẹn, àfi tẹ́ ẹ bá release ọmọ mi lèmi náà tó máa fẹsẹ̀ tẹ Nàìjíríà. Ó dẹ̀ fi gbogbo luxury ẹ̀ sílẹ̀, ilé tó ní, gbogbo tó ní bí, ó dẹ̀ filẹ̀ bẹ́ẹ̀, ó dẹ̀ lọ gbélé onílùú, ó lọ ń gbé Benin Republic at his age. Ta lẹ́nikẹ́ni tó jẹ́ gbànú wa kí bàbá òun kó sì wà láyé o, kó wá kú òǹlé, kó lọ máa gbé exile nítorí ìfẹ́ ilẹ̀ Yorùbá? And that is why I will so much adore those guys, àwọn méjèèjì yẹn, àti bàbá yẹn àti Ìgbòho. Gbogbo àníṣòwò ogun bẹ́ẹ̀ràn bá sọ ló bẹ́jà bá sọ lódò àmọye tó tó. Àwa tá a ti kọ́lé, ṣé bá a mọ bó ṣe ń rí lára kán ní ká fi lé yẹn lẹ̀, ká má gbé bẹ́ẹ̀, ká lọ máa gbé exile, kéèyàn má free, kéèyàn má free láti wá nulẹ̀ yẹn. Ìgbòho tún níyà, ìyá yẹn oúnjẹ ni ó mu ni kò mọ̀, aged mother. Tíyá yẹn fi kú, kò tó fojú kàn nítorí Yorùbá. Ta ló jẹ́ gbarú ẹ̀ nù wa? Ló ṣe jẹ́ pé àwa Yorùbá need, I need ká get heart ara wa together, ká mọ kí là ń ṣe gan, ká mọ kí là fẹ́. Ó jẹ wá lógún ká mọ kí là ń ṣe, ká mọ kí là fẹ́. Ó ti di dandan ká jẹ́ kó rí wa pé ẹ wọ́n yẹn ṣàwọn ọmọ wa káàkiri. I begin to think that àwọn ọba wa yẹn kò kí ń freak wọn ni tí wọ́n bá ń rí àwọn headlines yẹn. Ní Gbàjà o, wọ́n gbé èèyàn kan mẹ́jọ, wọ́n pa alágbájá o ní Abẹ́òkúta o. Kí kò ń ṣe jẹ́ bákan sáwọn ọba yẹn lára? Ṣé àwọn governors wa tó jẹ́ Yorùbá, àwọn olórí wa tó jẹ́ Yorùbá, kò kí ń freak wọn ni? Ṣé wọn kò máa ń pain wọn pé Fúlàní ló ṣà ń ṣe wá báyìí? It doesn't have any meaning to them, àbí or what? Àbí ìdùnnú tó ní kálukú ń rí, ní tó ní ká owó tó ní kálukú ń rí ní ò jẹ́ kó ní kálukú ríran kán ronú pé àbí tó ń ṣẹlẹ̀ yìí kò yẹ kó ṣẹlẹ̀ sáwa Yorùbá. Àwọn bàbá tó ń gbé àgbà lé yín lọ́wọ́, wọn ò ṣe bẹ́ẹ̀ o. Oníkálukú wọn, wọ́n jàkú ni, oníkálukú jàkú ni.
Kí ló wá dé tó já wa tì í sìn? Àwa sọra wa dẹrú Fúlàní. Fúlàní wa ń gbá wa sókè, wọ́n gbá wa sódò. Ẹ̀wùjọ́ tí bàbá Ògúndé ti rí ní tó ń ṣẹlẹ̀ sí wa yìí. Ẹ̀wùjọ́ tó ti kọrin Yorùbá Ronú, tó ti ṣe fíìmù yẹn. Ó tẹ̀ tí kò jẹ́ pé wọ́n padà ban fíìmù yẹn, ṣùgbọ́n òótọ́ ọ̀rọ̀ máa ń korò lára ọlọ́rọ̀ ni. The man was very, very, very correct then. Àwa Yorùbá, èmi ń fàsìkò yìí pè wá ní o, wípé pàápàá jùlọ ẹ̀yin lọ́balọ́ba, lóyè lóyè, ẹ̀yin ládéládé wa, ẹ parapọ̀, ẹ parapọ̀. Oore kan ṣo tá a fẹ́ kí Tinubu á béèrè anything lọ́wọ́ ẹ̀lẹ́ Yorùbá, kó sórí ẹyọ kan yẹn fún wa pé ṣé ẹ fẹ́ kí bá yín free Ìgbòho? Yá, mo free ẹ̀. Kan ju wọlé wa. Kò dẹ̀ sí nǹkan kan tó burú tí mò ń wò ju pé wàláì Yorùbá ló tún pẹ̀lú ẹni tó wà ní ọ̀rọ̀ Ìgbòho. Àwọn kan máa lọ bá Tinubu ni, má free má yẹn o. Ṣó mọ̀ pé tribalism ló ń ṣe ní Nàìjíríà? Ṣó mọ̀ pé tribalism, bigotry, àtàwọn òyìnbó ńláńlá mìíràn máa sọ fún Tinubu, á dàjọba rúmọ́ ẹ lọ́wọ́ o. Ó ní káwọn Fúlàní máa lọ for what? Gbogbo àwọn kan ìjọba náà máa rò pé yes, òótọ́ mà ní, a gbọ́dọ̀ filẹ̀. Tọ́ọ̀bà wá filẹ̀, ṣé bí Fúlàní ṣe ń ṣe wá ìṣó wa dáa? Ṣé bí Fúlàní ṣe ń ṣe wá ìṣó dáa? Ó yẹ ká lajúlẹ̀, ká fọwọ́ lẹ́rán, àbí ká tó kò tẹ́tẹ́rẹ́ bíi pé kò sí nǹkan kan. Èmi tí mò ń pariwo pé kán fi Ìgbòho lẹ̀, tèmi yé mi. Wàláì, mo tún fọlọ́ búra, wàláì, Ọlọ́wọ́n ọba tó dá mi lójú pa, tí Ìgbòho bá dé Nàìjíríà lẹ́yìn pé tí Fúlàní dẹ̀ gbọ́ pé kò yọ wá o, ó ti free ní o, ẹ rí gbogbo tabloid táwọn nọ́tà náà máa pariwo, àwọn dẹ̀ ní àwọn lè máa rí táwọn máa against, táwọn máa sọ̀rọ̀ ìwọ̀nba tó wọlé wá ṣòkú yẹ. Ẹ mọ headlines taríkà. Níṣe ni kinní yẹn dàbí, ó dàbí bí force kan, kí force kan wá rìn yàn mọ́lẹ̀ dídídídídí. Bó ṣe rí ní synergy ẹ̀, energy ẹ̀ lé fáwọn Fúlàní, energy ẹ̀ ó lé. Wọn ò fẹ́ gbóhùn ẹ̀, wọn ò fẹ́ rí tòrọ́ believe pé rírí Ìgbòho, wàhálà ló máa jẹ́ fáwọn. Gbogbo ọ̀nà tí òfin ní wọlé, kò wá yẹ kí àwa náà máa pẹ̀lú ọ̀pọ̀ jáwúrà. Ṣe báwa la ní nǹkan wa? Kí ló dé tá a lọ bá Tinubu? Challenge gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ lọ́balọ́ba, lóyè lóyè, ẹ lọ bá wa bá Tinubu, kẹ́ ẹ bá wa sọ fún un, because bó ṣe wà yẹn, ẹnìkan tó tún ẹ tó tún délẹ̀ rí tán fi lánu yẹn, ẹlòmíì náà wà bómi tóun náà ṣe fatafata ń gbọ́wọ́ bá tó látùn gbọ́. Ẹ jẹ́ ká máa wọ àwọn gbogbo àwọn films tá a máa, kódà Korean film, gbogbo àwọn films táwọn wò yẹn fi yé wa pé alágbára tó bá dá operate, kò sí bó ṣe lè lágbára tó, ọ̀tá máa padà mú òun ló ṣẹlẹ̀ sí Balógun yẹn. Bọ̀kálà ní coordinator kan lẹ̀ Yorùbá ni. I'm telling you pé kò sí ẹ̀yà Yorùbá kan tí ò ní irú Balógun yẹn lọ́dọ̀. Wọn ò yọjú síta, ṣùgbọ́n tó bá rí coordinator kan tó dẹ̀ rí pé lè wà sincerely, ó dẹ̀ wà reliable, oníkálukú voluntarily wọ́n á jáde. Èmi lákàábá, èmi ní gbẹ̀tugbẹ̀tu, mo mọ sáàmù tá a lè lò, ẹ̀gbọ́n àyà kùrán kan wà àti mo mọ gbá, mo mà wo oníkálukú àwa dàjọ́, wọn wá dáná yá fún Fúlàní. Fúlàní báwo? Ìtọ́ bá bí ire tó bá lóun lè bá wa gbé peacefully, kò ní sí wàhálà. Àmọ́ ìtọ́ bá sọ pé sẹ́ owó kóun máa jíyàn gbé, kó máa pawó lórí ẹ̀ lòún fẹ́, wọ́n á lé wọn, ẹsẹ̀ wọn ò ní balẹ̀. Ìtí ò bá dẹ̀ lọ, á jóná kú ráúráú ni. Ìtọ́ ń pè cooperation nìyẹn, power of synergy. But tá a bá ṣe ní kọ́lọ́múdọ́mù yẹn gbé bá a ṣe ń ṣì ń ṣe lọ yìí, Wọ́n ṣe máa pa alágbára wa kọ̀ọ̀kan tán nìyẹn o. Àmì tọrọ tó kàn báyìí o. Àwọn obìnrin yìí nísìn, wọ́n ti kó àwọn ìdílé wọn sí yọ́yọ́, wọ́n kó àwọn ìdílé wọn sí wàhálà, wọ́n kó àwọn ìdílé wọn sí yọnu. Báwọn bá lọ wá 30 million yẹn ní kọ́mọ́kóbó, eléwé lè sunko àbí ó tuntun àbáná ẹ máa iṣu lè sun, ó lè dilẹ̀ lẹ́yìn asun jíjẹ. Bóyá wà yẹn, wọn ò ṣe é ṣerú ẹ̀, wọ́n pa wọ́n dànù, àdẹ́sùn lọ káwọn míì. Wọ́n ti sọ wá di ẹran ni, wọ́n sọ wá di ìgbà kéèyàn fi àgò kẹ́yìn àparò. Bẹ́ẹ̀ náà lọ̀rọ̀ wọn ṣe ní kọ́kọ́ kó wa bó ṣe wù wọ́n ni. Ọlọ́run má kà wá mọ́ wọn. Ẹni wọ́n bá gbé, ẹni Fúlàní bá gbé, kó gbàgbé ẹ̀, tí ẹ̀ ti bá, tí ẹ̀ ti bá. Ọlọ́run nìkan ló lè ṣàánú wa lẹ̀ Yorùbá o. Ọlọ́run nìkan ló lè ṣàánú wa. Àwa Yorùbá need láti ká lọ ka gbogbo àwọn ọ̀tọ̀ àwọn alágbára gbógun tó ń ṣẹ́, báwo náà ṣe ṣe, wọ́n cooperate ni, wọ́n cooperate. Cooperation yẹn dẹ̀ máa bẹ̀rẹ̀ látòrí káwọn ọba wa kóra wọn jọ kán lọ bá Tinubu. Ó gbọ́ lórúkọ gbogbo ilẹ̀ Yorùbá. Ṣé ẹ rò pé àwọn governors náà, àwọn president yẹn náà àtàwọn tó wà governors, ṣé ẹ rò pé orí ogun ò pé ni? Àwọn náà bẹ̀rù kọ́ ní síwájú pẹ̀lú adé ẹ̀ lórí, kó mú Àwùjalẹ̀ dání, Àkàrígbò lẹ́rẹ́mọ, bàbá Ìbàdàn yìí, ọba Ìbàdàn, báwọn ò tiẹ̀ lè lọ, kán rànyàn wá pẹ̀lú ọ̀pá àṣẹ. Bàbá ti dàgbà o, ṣùgbọ́n ọ̀pá àṣẹ láti Ìbàdàn rè. Ẹni tó máa jáde ilé fáláàfin tó wà ń bẹ̀, kán mú kíyẹn náà gbé ọ̀pá àṣẹ Aláàfin dání. Kí Tinubu wá láwọn òun ò réèyàn, irọ́ o, àrẹ kò tó bẹ́ẹ̀. Kọ́ wá dé kó ní ẹ máa lọ, kò sọ̀rọ̀ nù tẹ́ wí yẹn, kò jẹ́ dánwò. Àmọ́ sọ́rọ̀ bàbá yẹn ready? Ṣé wọ́n ready? Àbí kọ́ba kọ̀ọ̀kan tó jẹ́ first class ọba kọ̀ọ̀kan pé àwọn senators ní senatorial district wọn, lágbájá ó níyẹn lórúkọ gbogbo àwa tá a wà district ń tà sọ̀rọ̀ lọ́jà fún ní house, ń tà fẹ́ ni pé kí wọ́n release Ìgbòho. Kí gbogbo ọba senatorial district kọ̀ọ̀kan wá sọ bẹ́ẹ̀ fún gbogbo àwọn senators wọn lásọ papọ̀. Ṣẹ́gbọ̀n wọ́n ti gbá assignment láwọn senators yẹn lọ́wọ́, káwọn náà wá dé National Assembly, orí oníkálukú wọn á pé ẹ lọ bá Tinubu. Kálákè sọ fẹ́ fún Sálísù tó lóun represent wa ní Ògùn Central, kí wọ́n sọ bẹ́ẹ̀ fún Yáyì tó ń represent wọn ní Yewa, kán sọ bẹ́ẹ̀ fún ẹni tó rẹ fún Gbénga Daniel tó represent wọn níjẹ̀bú, kán sọ bẹ́ẹ̀ fún gbogbo àwọn senators káàkiri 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 káàkiri. Ó yá, ẹ lọ bá ń tá a fẹ́, táwa Yorùbá fẹ́. Ìpàdé lọ́balọ́ba láti sọ o pé ká sọ fún ẹ kó o bá wa lọ, ẹ lọ kóra yín jọ kẹ́ lọ bá Tinubu kán fi Ìgbòho sílẹ̀ láfẹ́. Káwọn ọba yẹn náà tún wá dìde, káwọn náà tún lọ, káwọn senator lọ, káwọn House of Rep lọ, kí Tinubu wá létí òun di kò jẹ́ sọ bẹ́ẹ̀ láéláé. Tó bá tiẹ̀ l'agreement kan tí Tinubu sign pẹ̀lú àwọn Fúlàní, á rethink, á rethink pé ọ̀gbẹ́ni ní táwọn ọ̀ràn mi fẹ́ rè. And before you know it, tí wọ́n bá lè ṣé Fúlàní gan lè take risk yẹn pé kán release Ìgbòho ṣá? And that is the solution. Otherwise, bó ṣe ń lọ ìlú ṣe máa máa lọ o. Bá a ṣe lọ́dún 8 la ṣe ń lò rọ̀hún yìí o. Ẹ ṣáàjì abẹ lọ́hùn. Òṣàbò lè gbè mí, ṣe mí bó ṣe bá mi. Bàbá bẹ́ẹ̀, bàbá wa release Ìgbòho, ẹ jẹ́ kí Yorùbá máa lọ. Kò jù bẹ́ẹ̀ lọ. Èyí tí Fúlàní pa wá ti tó. Ibi tí mo fẹ́ fi gbogbo owó tó wò tó mi padà sí ó nìyẹn tí mo fẹ́ sórí ẹ̀ sọ. Àwọn ọba wa, wọ́n ti rí dínkù wọn, ìjòyè ò jẹ́ nǹkan kan mọ́. Àwa ordinary aráàlú gan, ẹ̀mí òde kí náà là ń ṣe wọ́n Nàìjíríà fún? Ìran kan ṣo iná dẹ̀ ni ló da gbogbo ayé láàmú. Ìran kan yìí ni ìran Fúlàní kan ṣo yìí. Tá a bá sọ pé àbá wọn ṣe mọ́, mi rò pé crime wà bẹ́ẹ̀. I don't think it is a criminal act fún wa láti sọ pé ní ń pa wá ní gbogbo ìgbà, àbá ṣe mọ́.
It doesn't, nobody will say you are a criminal for saying that. Wọ́n criminalize èèyàn sí o. Táwọn bàbá yẹn bá sọ pé kò sáyé mọ́, bá àlọ́ àbá wọn ṣe mọ́, àbí ẹ̀yin náà wo ìgbésí ayé tó ń bá wa gbé. Gbogbo onúgbó wa kò sí tó safe, wọ́n wà ń bẹ̀ káàkiri. Ṣé bí torí pa àṣìjọ kọ́ mọ lùbọ́ ni wọ́n lè lọ Bẹ̀nẹ̀ lọ ṣerú ẹ̀ ní nígbà tó tí Bẹ̀nẹ̀ ò gbà wọ́n láyè, àbí Ghana tó ti lé wọn kàbàkàbà náà fẹ́ lọ rú ẹ̀. Bọ́tẹ́wà wá ń bí bọ́kọ̀bọ́kọ̀ àlùbọ̀ ọkọ, gbogbo ẹ̀ ló bá wa papọ̀. Sister mi lọ Bẹ̀nẹ̀, ah, ó mà ṣe ìyá mà ti jẹ Nàìjíríà o. Sister mi lọ Bẹ̀nẹ̀, ó kó 100,000 dání. Ó ń sọ fún mi pé gbogbo owó wọn tó ń gbà kò wọ 50,000 CFA Bẹ̀nẹ̀, ₦100,000 Nàìjíríà. Bẹ́ẹ̀ bá kó 150 dání, ẹ̀ṣẹ́ gba owó tó súnmọ́ 50,000 CFA ni. Bẹ́ẹ̀ láyé ìgbà kan, èmi kó 5,000 lọ sí Benin, mo ra spike shoe tá fi ń sáré, mo ra bíi ps 10, mo ra aṣọ ìgàn. Owó tí mo ṣẹ́ ní gọ̀lọ̀, mo tún padà ṣẹ́ padà sí Nàìjíríà money padà wálé, nítorí bóyá mo ná tó 2,000 àtowó mọ́tò àti gbogbo ẹ̀ tí mo fi lọ rọjà ní takutọ́pá, gbogbo ẹ̀ pátá, bóyá mo ná 2,000 to 3,000 tán. Nígbà tí owó wa wà òkè, tówó wa wà pa, I'm talking of year 2000, 5,000 péré mo kó dání. Ngbọ̀n máa ṣe fún mi three, bóyá bóyá 3,000 mo ṣẹ́, mi ò ná tán. Mo tún padà wá ṣe owó yẹn padà sówó Nàìjíríà. Bá ìgbà tí màá tó ṣe owó wa tó ti lé, mo ṣe ká ní pé mo ṣe ní bíi 1,000 to ₦100. Nígbà máa tún fi dé, tó ti lé one two, ó ti lé bí ₦200 sí. Ṣùgbọ́n lẹ́nìí, Bẹ̀nẹ̀ ti fi times two to times three owó wọn jù wá lọ. Ah, nǹkan ti ṣe wá. Tá a bá sọ pé òkè àṣe mọ́ ká máa lọ, wọ́n múyàn sí náà. Táwọn ìlú kéréje kéréje bá ń jẹ́ tàtàrà òtìkẹ́ tó ń lé àwọn Fúlàní kábàkàbà, táwọn ń accept wọn, táwọn best thing kí Yorùbá bá bá tiẹ̀ lọ, ká kúrò láǹdà wọn, kò jù bẹ́ẹ̀ lọ o. Ìtumọ̀ awótówótó wórówó mi ó ní mò ń sọ yìí wípé kó àwọn míì náà tún gbé yìí, ìbànújẹ́ tún ti dé báwọn ẹbí yẹn. 30 30 million sọmọdé owó ni. Àwọn akọ̀pẹ̀yẹ tó ń wù àwọn tiẹ̀ ní lucky. Ṣé bí 30 million náà béèrè? Ṣé bá àwọn náà béèrè 100 million lọ́wọ́ wọn yẹn? Kì í tún ṣe yẹn nìkan. Owó tó bá dẹ̀ béèrè tẹ́lẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀, wọ́n máa ń gbà kẹ́ negotiate. Ṣé ẹ rí sìn, owó tó bá béèrè tẹ́ bá negotiate, wọ́n á ní kẹ́ máa kó bọ̀. Ẹni bá lọ yẹn, máa dá, wọ́n máa dá dúró ni. Ẹni bá kó owó yẹn lọ máa dá dúró, wọ́n tún ti kidnap òun náà nìyẹn. Ẹni wọ́n wá towó torí ẹ̀ kówó lọ kó bá wẹ̀ ti freedom. Bẹ́ẹ̀ ní 10 million lẹ́rí inú 30 million wá ní ẹ máa kó bọ̀. Ẹni wọ́n bá bíire kó ṣàyà gbàgbà kó lọ. Bẹ́ẹ̀ bá dẹ̀ tètè wá 30 million yẹn tán ní pẹ́ tètè wá fast, wọn ní release àwọn ẹni yẹn, wọn á ná lówó lọ́wọ́, wọn ò fẹ́ mọ bẹ́ẹ̀ ṣe lówó yẹn gbà. Wọn ní release wọn. Wọ́n lè release ẹyọ kan kan ní kẹ́ lọ owó sí wá, kẹ́ wá fi gbà kejì. Gbogbo òṣì jágbajàgba yẹn, kò sí nǹkan tó fà á, torí wọn ò tí rí iron hand. Kò tí sẹ ẹni kọ́ṣó tó ń kojú wọn lù yẹn lọ padà nù yẹn, torí pé wọ́n ti plan fún, and then omi ti tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu. Yorùbá need láti get ara wa. Omi ti tẹ̀yìn máa yẹn wọ̀gbìn lẹ́nu ni. Wọ́n ti tà síta bí ẹni ta Jésù lọ́gbọ̀n fàdákà ni. Níjọ́ wo la fẹ́ bọ́nú ẹ̀? We are going to continue like this if care is not taken. Hey. Àti gbà bó o, àfi kọ́ lọ yọ wá o. Àti gbà bó, Ọlọ́run nìkan ló lè yọ wá nú ẹ̀. Wàláì, Ọlọ́run nìkan ló lè yọ wá. Àfi kọ́ lọ ń ṣàánú wa. Kò sí solution ju méjèèjì yẹn lọ. Kọ́ bá a túbọ̀ lẹ̀, ká gbára wa lọ́wọ́ Fúlàní, then kí Yorùbá máa lọ. N tèmi support rẹ o. Ní court, wọ́n ní I so submit. I rest my case, my lord. Èmi náà rest case mi láyọ̀.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.